Níṣẹ́ ni awuyewuye oríṣiríṣiì ló máa ti bẹ̀rẹ̀, pàápàá lórí ẹ̀rọ ayélujára, nípa ìdí tí ọlọ́lá jùlọ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Gómìnà Nurudeen Jackson Adémọlá Adeleke, ẹni tí gbogbo ayé túmọ̀ sí Ìmọ́lẹ̀ Ọ̀ṣun, níbi ìdí tí ò fi sí níbi ìpàdé pàtàkì, ìyún ìpàdé alágbára tí àwọn gómìnà mẹ́fẹ̀ẹ̀fà ilẹ̀ Yorùbá tí wọ́n ṣe ní ọjọ́ Ajé tí í ṣe ọjọ́ Monday ọ̀sẹ̀ tí a wà yìí, èyí tí í ṣe ìpàdé pàjáwìrì lórí ètò ààbò, tí àwọn èèyàn tán sì ti ń gbé ìròyìn kiri pé àárín Adeleke àti àwọn ẹgbẹ́ kò gún régé ni ò ṣe lọ síbi ìpàdé náà. Ṣùgbọ́n nínú ìròyìn yìí, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ yóò ṣàlàyé ìdí tí Adémọlá Adeleke, tí wọ́n tún ń pè ní gómìnà oníjó, the dancing governor, tí ò sì fi sí níbi ìpàdé pàtàkì náà àti ìpàdé pàjáwìrì tí àwọn gómìnà ẹgbẹ́ tí wọ́n ṣe. Ẹ rántí pé lọ́jọ́ Ajé tí í ṣe ọjọ́ Monday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ 24 nínú oṣù kọkànlá ọdún 2025, the 24th of November 2025, ní àwọn gómìnà mẹ́fẹ̀ẹ̀fà ilẹ̀ Yorùbá lábẹ́ alága wọn, Gómìnà Olúṣọlá Babájídé Sanwó-Olú náà máa pèpàdé pàjáwìrì sí ìlú Ìbàdàn nílé Olúyọ̀lé tó jẹ́ olú ìlú ìpínlẹ̀ Ọ̀yọ́ láti sọ̀rọ̀ nípa ètò ààbò tó mẹ́hẹ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, ìyún báwọn Fúlàní apààyàn ajínigbé tíjọba ń pè ní báńdíìtì bẹ́ẹ̀ ṣe sọra wọn di wèrè sáàárín ìlú, tó jẹ́ pé bó ṣe ń pààyàn iná ń jìyàn gbé, pàápàá àwọn akẹ́kọ̀ọ́ iléèwé. Eléyìí ló jẹ́ kí gbogbo àwọn gómìnà kan pàdé ní ìlú Ìbàdàn láti jíròrò, nítorí pé àwọn àgbà ní ó ń bọ̀ ó ń bọ̀ àwọn ládẹ́ẹ̀dẹ́, èyí tí wọn fẹ́ kó ṣẹlẹ̀ sílẹ̀ Yorùbá, wípé káwọn tètè múra sílẹ̀ kó tó di pé àwọn afẹ̀míṣòfò náà wọn yóò ṣíjú sí ilẹ̀ Yorùbá, wọn yóò wá máa pààyàn, wọn yóò sì tún máa jí àwọn èèyàn gbé. Ṣùgbọ́n ìgbà àwọn gómìnà mẹ́fẹ̀ẹ̀fà náà tó pàdé, ó mà jẹ́ ìyàlẹ́nu nígbà tí ò sí gómìnà Adémọ́lá Adélékè níbẹ̀, tó sì jẹ́ pé igbákejì ẹ̀, Ọ̀gbẹ́ni Kọ́lá Adéwùsì, òun ni ó lọ ṣojú ẹ̀. Àwọn gómìnà ìpínlẹ̀ Èkó, gómìnà ìpínlẹ̀ Ògùn, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, gómìnà ìpínlẹ̀ Èkìtì àti gómìnà ìpínlẹ̀ Oǹdó, àwọn ni wọ́n wà níbẹ̀ tí wọ́n jíròrò lórí oríṣiríṣi nǹkan tí wọ́n yóò ṣe tí ètò ààbò ilẹ̀ Yorùbá tí òfin ní mẹ́hẹ̀, táwọn Fúlàní ajínigbé náà tí wọn ò fi ní lè ráyè wọ ilẹ̀ Yorùbá láti máa jí èèyàn gbé àti láti máa dá wàhálà sílẹ̀ gẹ́gẹ́ bó ṣe ń ṣe káàkiri Nàìjíríà, pàápàá ní ilẹ̀ Haúsá lásìkò yìí. Ṣùgbọ́n ìgbà táwọn èèyàn wà rí Adeleke ni wọ́n wò pé kí ló dé tí Adeleke ò fi sí mbẹ̀, tí ìròyìn sì bẹ̀rẹ̀ sí ní máa tàn kiri, tán gbé ìròyìn kiri pé àárín òun àtàwọn akẹgbẹ́ ògùn ni, àti pé pẹ̀lú bí ìpàdé náà ṣe ṣe pàtàkì tó jẹ́ dandan fún un láti wà ńbẹ̀, á jẹ́ pé ìjò lọ́wọ́ nínú bó ṣe sáńbẹ̀ tó ní kí igbákejì ẹ̀ kó lọ ṣe ojú ẹ̀. Ṣùgbọ́n ìgbà tí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ wádìí ní ọ̀dọ̀ ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n jẹ́ kó dìímọ̀ pé ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ o. Wọ́n ní ò síjà kankan láàrin Adeleke àti gbogbo àwọn ẹgbẹ́ ẹ̀. Kódà wọ́n ní ó fọwọ́ sí ìpàdé náà ló fi rán igbákejì ẹ̀. Wọ́n ní ìdí tí ò fi sí ńbẹ̀ ni pé bàbá náà ò sí lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ní orílẹ̀‐èdè Amẹ́ríkà ló wà, níbi tí ó ti lọ ṣe àwọn kankan ńbẹ̀, tó darapọ̀ mọ́ ayẹyẹ ọjọ́ ìbí ọmọ ẹgbẹ́ ẹ̀ tó jẹ́ gbajúgbajà olórin takasúfèé ní David Adeleke, ẹni tí gbogbo ayé mọ̀ sí Davido. Ó ní ìdí nìyẹn o tAdeleke ò fi wá, kò sí lórílẹ̀‐èdè Nàìjíríà ni, àti pé gbogbo nǹkan bábọ̀ ń pàdé náà ìlò náà fọwọ́ sí. Bẹ́ẹ̀ la igbákejì ẹ̀ Kọ́lá Adéwùsì ó ti jíṣẹ́ gbogbo ohun tí wọ́n sọ nínú ìpàdé náà fún.